Lórí ọ̀rọ̀ Ṣeun Kútì táwọn ọlọ́pàá mú lánàá òde yìí, látàrí ìgbà wípé Ṣeun Kútì lọ jọ̀wọ́ ara ẹ̀ fáwọn ọlọ́pàá, wọ́n gbé Ṣeun Kútì relé ẹjọ́ lónìí o. Ilé ẹjọ́ sì sọ̀rọ̀, májísírèètì tí ń bẹ ń lu Yábà sọ̀rọ̀ wípé 48 hours, kí náà ní kó ṣẹlẹ̀, kí náà ní kí Ṣeun Kútì kó ṣe, kí ni ipò táwọn ọlọ́pàá, kí ni wọ́n sọ fún ilé ẹjọ́? Gbogbo ẹ̀ ni mo tún ti kó dé kí n tún yànnàná fún wa o. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, wọ́n padà fún Ṣeun Kútì ní bẹ́ẹ̀lì o. Ṣùgbọ́n kí náà ni kó ṣe kó tó lè mọ́ ọ lọ? Ẹ̀yin èèyàn wa, mo tún ti gbé e dé o, bó ṣe ń lọ. Ìròyìn ke èyí tó ń tẹ̀ wá lọ́wọ́ láti gbọ́ wípé àwọn àjọ ọlọ́pàá nípínlẹ̀ Èkó lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n mọ̀ pàpà gbé Ṣeun Kútì lọ ilé ẹjọ́ o, látàrí wípé wọ́n ní Ṣeun Kútì lọ́jọ́ Sátidé tó kọjá ó gbá ọlọ́pàá kan, ó kó ìgbà tí ya lórí Third Mainland Bridge nílùú Èkó. Fúndìí èyí, àtìgbà yẹn làwọn ọlọ́pàá ni wọ́n ti ń dọdẹ Ṣeun Kútì tán láwọn máa mú un. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, lánàá òde yìí gangan ní Ṣeun Kútì fúnra ẹ̀ ló bá lọ sí àgọ́ ọlọ́pàá tí ń bẹ nípínlẹ̀ Èkó. Ó lọ bá commissioner of police, ó lèmi rèé, mo wá yọ̀ǹda ara mi. Gẹ́rẹ́ tí Ṣeun Kútì débẹ̀ náà làwọn ọlọ́pàá ti ṣe kíni, wọ́n ti gbé àwọn kámẹ́rà náà ń yà ń fọ́tò, wọ́n ti kó handcuff, wọ́n ti kó sí lọ́wọ́. Lánàá náà gbé lọ sí Yàbá, ìyẹn ní Pàǹtí, wípé kó wà ńbẹ̀. Ṣùgbọ́n lónìí òde yìí wọ́n gbé lọ ilé ẹjọ́ Yàbá o, ìyẹn magistrate tí ń bẹ nílùú Yàbá. Ṣùgbọ́n nígbà tí wọ́n débẹ̀, oríṣiríṣi ọ̀rọ̀ ló ń jáde o lẹ́nu àwọn agbẹjọ́rò àwọn ọlọ́pàá. Kódà ìkan nínú àwọn agbẹjọ́rò àwọn ọlọ́pàá ó sọ ọ́, oníṣẹ́ rí Ṣeun Kútì, ẹ bá wa ẹ bá ẹjọ́ wà ní detention o fún ọjọ́ ìyẹn ogúnjọ́ ó lé ẹyọ kan, 21 days. Oníkàwọn ó lè ráàyè láti ṣe ìwádìí àwọn dáadáa lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n ńgbà tí wọ́n rojọ́ ọ̀hún síwájú tí wọ́n rò sẹ́yìn, ẹni tó jẹ́ agbẹjọ́rò àwọn ọlọ́pàá SA Adébẹ̀sìn ó mọ̀ ló sọ o. Ó ní ẹ̀yin ilé ẹjọ́, afọlọ́ǹbẹ̀yìn, ẹ fún wa ní ọjọ́ ìyẹn ogúnjọ́ ó lé ẹyọ kan, 21 days, kábàá lè ráyè ṣe gbogbo àwọn ìwádìí tó yẹ ká ṣe. Ṣùgbọ́n ńgbà tó yá, ẹni tó jẹ́ agbẹjọ́rò Ṣeun Kútì, ìyẹn alàgbà Adéyínká Olúmídé Fásùkà SAN, ó sọ̀rọ̀ à ó lóun ò kàn tí ẹ̀gbọ́n ń tóun wípé wọ́n ní wọ́n ti fáìlì wípé kí wọ́n sún ìgbẹ́, kí wọ́n tì mọ́lé fún ogúnjọ́ lé kan. Ó ní ṣùgbọ́n ilé ẹjọ́, mo bẹ̀ yín, mo rọ̀ yín, mo fọlọ́run bẹ̀ yín, tẹ́ ẹ bá wo ọ̀rọ̀ Ṣeun Kútì dáadáa, ẹ rí i pé lánàá òde yìí fúnra ẹ̀ ló wá sọ́dọ̀ àwọn ọlọ́pàá tó yọ̀ǹda rẹ̀ wípé mi rèé, gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ ṣe mo ṣe tán láti tẹ̀lé. Ṣùgbọ́n kí wá ló tún wá fà á tẹ́ ẹ fi wá sọ wípé ẹ tún wá fẹ́ dá dúró fódìdí ogúnjọ́ ó lé kan? Ó ló pọ̀ jù. Olólùwà mi, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ bá ń fi í lẹ̀ ẹ kó máa lọ. Ìgbà kí ìgbà tẹ́ ẹ bá nílò Ṣeun, yóò mọ wá, mo fi dá yín lójú. Kódà mo lè dúró fún un, yóò mọ wá ìgbàkigbà tẹ́ bá ti nílò ẹ̀, yóò mọ wá. Ṣùgbọ́n ẹni tó jẹ́ májísírèètì tó dájọ́ o, ìyá Adéọlá Ọlátúbọ̀sún MS, ó sọ̀rọ̀, ó ní òkè ìdájọ́ tí máa gbé kalẹ̀ rèé. Ó ní kí Ṣeun Kútì kó wà lágọ̀ọ́ àwọn ọlọ́pàá fún 48 hours, ìyẹn wákàtí 48. Ó ní òun á fún àwọn ọlọ́pàá ní wákàtí 48 yìí. Láàrin ìgbà yẹn, gbogbo ìwádìí tí wọ́n bá fẹ́ ṣe lórí Ṣeun Kútì, lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Third Mainland Bridge, ó ní kí wọ́n tètè ṣe láàrin 48 hours yẹn. Tó bá ti pé 48 hours, ó ní kí wọ́n wá gba béèlì Ṣeun Kútì. Ó ní kó san ₦1 million fún owó béèlì, kó sì wá èèyàn méjì tí yóò dúró fún un níye kan náà. Ó ní kan nínú àwọn èèyàn tó bá sì máa dúró fún Ṣeun Kútì, ó gbọ́dọ̀ jẹ́ landlord lágbègbè ibi tí ilé ẹjọ́ wà. Ó ní lẹ́yìn 48 hours, kí Ṣeun Kútì kó máa lọlé, kó wá máa lẹ́yìn ìgbà yẹn tó bá ti wá lọlé tán, ó ní káwọn ọlọ́pàá, ìyẹn file case wọn, ó ní kí wọ́n fi ránṣẹ́ sí àwọn àjọ tí wọ́n máa ń rí sí ọjọ́ ní ìpínlẹ̀ Èkó. Ó ní kí wọ́n fi ránjọ́ sí wọn wípé tó bá wá di ọjọ́ 22 oṣù tá a wà yìí, ìyẹn ọjọ́ 22 oṣù karùn-ún yìí, ó ní pé àwọn ó wà kọ́, àwọn ó tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ẹjọ́ Ṣeun Kútì. Ohun tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lónìí nìyẹn o. Oríṣiríṣi àwọn èèyàn náà kàn tiẹ̀ pé àwọn èèyàn sọ wípé à wọn ò ní filẹ̀ o. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí, ilé ẹjọ́ májísírèètì tó wà nílùú Yàbá, Sábó Yàbá nípínlẹ̀ Èkó, níbi tí májísírèètì ilé ẹjọ́ náà, ìyẹn MS Adéọlá Ọlátúbọ̀sún, ó ti sọ o, ó ní 48 hours kó wà lágọ̀ọ́ àwọn ọlọ́pàá. Tó bá ti wà ńbẹ̀ fún 48 hours, Láàrin ìgbà yẹn, káwọn ọlọ́pàá kí wọ́n ti parí gbogbo ìwádìí wọn, kí wọ́n gba béèlì rẹ̀, kó san 1 million, kó wá èèyàn méjì tí ó dúró fún un lẹ́yìn ìgbà yẹn, kan túlẹ̀ kó mọ̀ ọ́ lọlé. Latest update n tó ṣẹlẹ̀ nìyẹn o lórí ọ̀rọ̀ Ṣeun Kútì. Bó bá jẹ́ gbà àkọ́kọ́ tí ń rè tẹ́yìn olórí ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ ìkànnì wa, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì wa. Bẹ́ẹ̀ bá ti subscribe tán, kíní kan tí ń bẹ níwájú subscribe button bí agogo, ẹ má gbàgbé láti tẹ̀ sí. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ sí tán, ẹ yóò gbé options tó pọ̀ wá. All bẹ̀ ní kẹ́ ẹ gbọ́ wọlé. Bẹ́ẹ̀ bá ti tẹ all yẹn, ẹ like, ẹ like, ẹ share, ẹ kẹ́ ẹ comment lórí gbogbo àwọn fídíò wa, gbogbo àwọn ètò tá a bá ń ṣe léṣe wa lẹ́yìn náà lórí ọ̀fẹ́ tẹ́ ẹ mọ̀ gbádùn lóòrèkóòrè. Báwọn ìròyìn míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́ ní yàjóyàjó, á tún mọ́ mu wá fún yín gẹ́gẹ́ bí ìlérí wa tá a ṣe wípé àní jẹ́ kó ju yín ó fọ́, bẹ́ẹ̀ la sì ní jẹ́ kí tí yín ó di sí gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀. Ẹ o kò ní jù báyìí lọ fún ti sáà yìí. Tó bá tún dìgbà míì, báwọn tuntun míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á tún mọ́ mu wá bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò. Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV.
Online TV.